Adíje sípò gómìnà nípínlẹ̀ Ògùn àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn ọba aláyé ní ilẹ̀ Ìjẹ̀bú, eléyìí tí Ọba Dàgbúrèwé of Ìdọ̀wá, Ọba Yunusa Adékọ̀yà àti àwọn ọba míì gbà lálejò. Àwọn orí adé tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ tí olóṣèlú láti ìlú Ìjẹ̀bú-Igbó sọ, eléyìí tí ó fi ní òun wá ipò tó ga jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ó sọ nípa ti àwọn ìlépa rẹ̀ eléyìí tó gbé wá, ìyẹn adíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nẹ́tọ̀ Búrùjí Kàṣámù. Ó ní òun wá sọ ọ́ fún wọn nítẹ̀síwájú ìpàdé pẹ̀lú àwọn orí adé àti ọrùn ìlẹ̀kẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú eléyìí tí a bọ̀wọ̀ fún. Ó sọ wípé ìpàdé pẹ̀lú àwọn orí adé gbogbo ni ó ti gbé òun lọ sọ́dọ̀ Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, àti bákan náà ni òun ti lọ sọ́dọ̀ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba tó wà nílẹ̀ Yewa tí olú ìlú Ìlaró, Ọba Kẹ́hìndé Olúgbéndé darí rẹ̀, eléyìí tí wọ́n sì tẹ́wọ́ gbà á tí wọ́n sì rí i gẹ́gẹ́ bí ọ̀kan lára wọn. Adíje sípò gómìnà sọ fún àwọn ọba yìí pé gẹ́gẹ́ bí aṣojú wọn tí í ṣe sẹ́nítọ̀, òun ti mú iṣẹ́ àkànṣe ńlá tí kò kéré níye sí mẹ́jọ wá sí ìjọba ìbílẹ̀ Odò Ògbólú. Ó sì rọ àwọn orí adé yìí láti gbárùkù tì í kí òun lè di gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 2 oṣù kẹta ọdún tí a wà yìí. Ó sọ wípé òun á ṣe ìjọba eléyìí tí yóò kó gbogbo èèyàn mọ́ra, bẹ́ẹ̀ sì ni òun kò ní fọwọ́ kan owó àwọn ìjọba ìbílẹ̀ eléyìí tí wọn yóò máa lò láti mú ìdàgbàsókè dé bá gbogbo ìgbèríko. Ó ní òun yóò túbọ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn olówó kéréje-kéréje nípa pípèsè owó ẹ̀yáwó tí kò ní èlé fún wọn. Nígbà tó ń sọ̀rọ̀, Ọba Yunusa Adékọ̀yà ṣàlàyé pé àlejò táwọn gbà yìí jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilẹ̀ Ìjẹ̀bú eléyìí tó tó gbangba sùn lọ́yẹ́, bẹ́ẹ̀ sì ni wọ́n gbàdúrà pé kí ó lè ṣàṣeyọrí nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ọba Adékọ̀yà wá sọ fún mi pé kó rí sí ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀bú, bẹ́ẹ̀ sì ni wọ́n fọwọ́ sí ìpinnu rẹ̀ láti di gómìnà nípínlẹ̀ Ògùn.
Ìjẹ̀bú ti wá ń bí ibi tó dẹ̀ ṣe ròyìn náà, Ọlọ́run á bá ẹ̀ rò, á bá ẹ̀ dárò ẹ. Wọ́n ilẹ̀ máa wọ́n ní tètè wá ẹ tì, wàá dàgbà, wàá darúgbó.
Adíje sípò gómìnà yìí lẹ́gbẹ́ òṣèlú PDP yìí ni ó tún tẹ̀síwájú pẹ̀lú àwọn ìpàdé tí ó ṣe pẹ̀lú ìgbìmọ̀ àwọn baálẹ̀ àti àwọn ọrùn ìlẹ̀kẹ̀ gbogbo ní agbègbè Ẹgbẹ́. Níbẹ̀ ló sì sọ fún wọn pé òun yóò mú ìdàgbàsókè tí kò kéré wá sí agbègbè oníkálukú tí a bá ṣèrànwọ́ tá sì gbárùkù tì láti di gómìnà ìpínlẹ̀ Ògùn nínú ìbò tó ń bọ̀ lọ́nà.
Náà bá tiẹ̀, ó ti fi ṣe tiẹ̀, àmójútó ẹ̀ láti tó ti bẹ̀rẹ̀, ó gbé lọ sókè. Ẹgbẹ́ káwa Ìjẹ̀bú káwa náà gbé láti fi tí àwọn ti bẹ̀rẹ̀ tó parí ẹ̀ sí ká gbé ká ṣe máa ṣiṣẹ́ ẹ̀jẹ̀ káwa náà ká fi tún gbogbo Ìjẹ̀bú ṣe àti gbogbo àwọn ìlú tó kù náà ṣe o, ọ̀ká fi tún Ìjẹ̀bú ṣe.
Yẹ̀mí Dalẹ́mọ̀ ló ń jábọ̀ ìròyìn.